Èyí àdẹ̀ yà ọ́ lẹ́run. Paul Apostoli, nígbà kan fẹ́ parí episteli rẹ̀ sí ẹ̀rá Kọ́ríńtì ní Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 22 sùsàlẹ̀ lébẹ̀. Ikọ́ ni kọ́ni bá mọ̀ fẹ́ràn Jésù Olúwa ra, ikọ̀ jẹ́ kọ́ni nì kéde anathema, anathema, èdè múrìnlẹ̀ yìí ni, ṣùgbọ́n òtúmọ̀ rẹ̀ lédè tí a ní pé kọ́nikọ́ni báyà nínú ìjọ àbí láyìíká, kẹ́ ẹ fẹ́ gbọ́ ti Jésù Olúwa ra, kúrò ní bá kéde ẹni ò pàtì, ẹni ò kọ̀ sílẹ̀, ọ̀nì kan sáíhún, bí ọ̀nì ò fi bú, ọ̀nì kan yẹ kí ọ̀nìyàn kẹ́ yẹra kò. Òun ni Paul Apostoli òní mú wí bá ọ. Kọ́nikọ́ni báyà kọ́ ó gba ti Jésù Olúwa ra, kọ́ ó fẹ́ ṣe ti Jésù Olúwa ra, kúrò ní bá, kéde anathema, èyí ni ọ̀nì ò kọ̀ sílẹ̀, ọ̀nì àpáti. Paul wí bá torí pé ọ̀nìkọ́ni lónìí ní òun fẹ́ràn Jésù Olúwa ra, ṣùgbọ́n ààyè ò dínúdínú fínífíní pé ṣé lọ́ọ́ tọ́ ló wà ó ní ó ń farahàn wípé ó fẹ́ràn Jésù Olúwa ra. Ṣé ò ṣe sí rẹ̀? Ṣé àgbékalẹ̀ rẹ̀? Ṣé ẹ̀dá bí kò jẹ́ pé bí ìgbà kan nìyẹn mú ọ̀rọ̀ nì kọmíṣọ̀rọ̀ ẹ̀rùn lásán ni? Ikọ́ ni kọ́ni báyà kẹ́ ẹ fẹ́ràn Jésù Olúwa ra, kẹ́ ẹ gba ti Jésù Olúwa ra, kúrú ọ̀ni bá àsìkọ́ ikọ́ dẹ ọ̀ni òfìbú, ọ̀ni àlòpàtì, ọ̀ni kẹ́ ẹ fẹ́ràn wàásù Jésù Kristi. Ẹ fẹ́ agbọ́rọ̀ rẹ̀, kí wọ́n bá ti mẹ́rin lọ́rọ̀ Jésù bá lójú rẹ̀ ajá kó tanná ká yọ ṣọ̀bọ̀lọ̀ bíi ọ̀nà kan fẹ́ ṣe ìjàmbá. Kán mọ̀ ti dẹ́run lé ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, kán mọ̀ ti wí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ọmọ ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo kò mú kó a, pé ọ̀nìkọ́ni kan bá gbà á gbọ́ kẹ́ mọ̀ bá ṣègbé, ṣùgbọ́n kéèyàn ní òye àìnípẹ̀kun, lójú rẹ̀ àrànná wọ̀n, wàá rẹ̀ arọ́, wàá rẹ̀ arọ́, kẹ́ ẹ̀ ṣẹlẹ̀. Àì Jésù ọ̀rọ̀ kọ́ sọ ni àì bá mi nínú lọ́ra mu rárá rárá rárá. Wọ́n ní báyìí báyà, ọ̀rá rẹ̀ máa ń gbóná bá ti sọ̀rọ̀ ìrere, ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ Jésù, irú ọ̀nì bá, Bíbélì wí kéde ọ̀nì òfìbú, ọ̀nì àlùpàtì, ọ̀nì kẹ́ ẹ̀ fẹ́ràn pàtàkì ọ̀nì kì í Jésù ń ṣe, ọ̀nì kẹ́ ẹ̀ fẹ́ràn ìjọlúwa Jésù Kristi. Ayọ̀wò yóò wí Ọlọ́run pé Ọlọ́run ni à ń gbọ́ yìí ni. Ṣùgbọ́n kọ́ ẹ̀dẹ̀ yá wí Jésù kọ́ á sáyè ni pé Ọlọ́run nínú àwòrán ọ̀nìyàn. Àìyí ni mẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbọ́ lẹ́rùn rẹ mọ́. Paul Apostoli ọkọ̀ òwe sí ọ nígbàgbọ́ ikán mú dúró ràn kán dúró ṣinṣin, ṣùgbọ́n kan bá rọ́ ni kọ́ ni, kẹ́ ẹ fẹ́ràn Jésù Kristi Olúwa ra, ẹ fẹ́ràn òṣè rẹ̀, ẹ fẹ́ràn ọ̀rọ̀ rẹ̀, ẹ fẹ́ràn ọ̀nìkan jẹ́, ẹ fẹ́ràn jíjẹ́ Ọlọ́run Jésù Kristi. Irú ọ̀nì bá sí kọ́ ẹ ọ́ de anathema. Kọ́ bá rọ́ ni kọ́ ni kò kórìíra ọ̀rọ̀ Ọlọ́run, kò kórìíra ìjọ Ọlọ́run. Àbá kan níjọ́ kan, ìhùn mọ̀ kan ṣe kọ́ ọmọ òun, ọmọ òun, ọmọ òun ni lọ́jà kún gbẹ̀sìn mọ́ gba wèrè mẹ́sìn. Ẹ̀ẹ́dẹ̀ dẹ̀ṣẹ̀ mọ́ kété kó wá ti jọmọ́ ẹ̀ṣẹ̀ ọmọ nírìn ṣáìkó òun ti máa yẹ̀ òkè Jésù, Jésù ṣá, Jésù ṣá, Jésù ṣá. Ṣé wọ́n rọ́mọ rẹ̀ nì? Òun lọ gan lọ́lọ́run lò láti fa èmi fúnra mi gan sínú ìrere. Lóògbé mi wí ẹ̀ tí yé mi. Àkàlẹ́ ṣọ́ọ̀ṣì níjọ́ làbá àwé mi ó jà kó yí ọnú ṣọ́ọ̀ṣì. Ó rárá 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 ẹ̀rọ ọmọ rẹ̀ níbẹ̀ o. Ó jà kó lọ síbi kàga wàásù yà. Ọ̀nìyàn méjì níbi àga wàásù, ọ̀nìkan wàásù lédè òyìnbó, ọ̀nìkan túmọ̀ rẹ̀ lédè Yorùbá. Ó jà kó mú àga wàásù nù, ó jà kó yílu wọn, ó jà kó dákété ṣọ́ọ̀ṣì religion. Pàkó ẹ̀dẹ̀ kó líbẹ̀ sí kó lọ ságọ́ ọlọ́pàá. Ẹ̀ wò jọ bá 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 ní fẹ́ yí ọmọ òun lórí. Ọlọ́pàá àríkẹ́ ẹ̀rúkọ ọjọ́ òun, pàkó rẹ̀ dárúkọ ọjọ́. Àmọ́rú ìjọ ni, a mọ̀ ọ́n dáadáa. Ọ̀tọ̀ lọ̀rọ̀ rẹ̀. Ló wá jẹ́ pé òjò kan dárúkọ nìní.
Ọ̀nì burúkú nẹ̀ à. Ẹ̀ jẹ́lé gíríbọ̀, òun náà jákun mọ̀. Kàkọ́ rẹ̀ yá jákun kẹ́ mọ́ra rẹ̀ balẹ̀. Òjò kọ́ dárúkọ ni. Ẹ ṣe burúkú o. Ọ̀n lẹ́tọ̀ọ́ láti wàásù. Ọmọ rẹ náà kò tí lé ní 20 ọdún náà bá, ọ lẹ́tọ̀ọ́ láti yan ẹ̀sìn kó bá a ṣe. Bíbélì ti mọ̀ wí, ìgbà kẹ́yà rà kẹ́yà kó jẹ́ pé a fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run rárá, rárá, rárá. Wọ́n kórìíra ọ̀rọ̀ rẹ̀, wọ́n kórìíra òjò Olúwa Jésù, wọ́n kórìíra òjò rẹ̀, wọ́n kórìíra ìránṣẹ́ rẹ̀, wọ́n kórìíra àgbékalẹ̀ rẹ̀, ogún rere kó jẹ́ kí ọmọ lẹ́yìn rẹ̀, wọ́n kórìíra kété orú wọn ni, wọ́n kórìíra kété ìtàn kan ní sọ pẹ̀lú ọjọ́ òbí rẹ̀, wọ́n kórìíra rẹ̀, wọ́n kórìíra padàbọ̀ Jésù Kristi lẹ́lẹ́ẹ̀kejì. Bíbélì kọ́ yẹra kó rábà, kọ́ mọ̀ sí ọ̀nì ìpatì. Tí wọ́n bá nínú ìjọ gan, wọn yóò lé wọn kúrò nínú ìjọ. Ọ̀nì òfúbú lóru rábà, ọ̀nì òkọ̀sílẹ̀ lóru rábà, ọ̀nì kan sáìkò lóru rábà. Kọ́nikọ́ni báyà kẹ́ ẹ fẹ́ràn Jésù Kristi Olúwa wa, bóyá nítòsí líbe, àbí lọ́nà jíjìn, àbí lókè òkun. Paul Apostoli nípa ẹ̀mí Ọlọ́run ní Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 22 sísàlẹ̀. Ikú orú ọ̀nì bá kẹ́ẹ̀dẹ̀ anatema. Ṣé wẹ́ẹ̀ ṣe anatema létẹ̀ rẹ? Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ọ̀nì kan méje Jésù Kristi rà padà. Kọ́dẹ̀ àríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o,